Happy birthday to you.
Ó pọ̀.
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. May the good Lord bless you. May the good Lord bless you. May the good Lord bless you, Grandma. May the good Lord bless you. We wish you many happy returns of your day. Long life, good health, and prosperity. Hip, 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 hooray! Hip, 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 hooray! Hip, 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 hooray!
Happy birthday, Grandma.
Happy birthday, Grandma.
What's your name?
Happy birthday from Tolani.
Happy birthday from Ayaba. I talk now.
Happy birthday from Eyi. Happy birthday from Eke. Happy birthday from Dara. Happy birthday from Tobi. Happy birthday from Happy birthday from Michael.
Happy birthday for
Ẹ̀hẹ́n, Sophia. Ọ̀yá.
Happy birthday from Samuel.
Ọ̀yá.
Happy birthday for Dara.
Ọ̀yá.
Happy birthday from David.
Ẹ́.
Happy birthday for David. From David.
Happy birthday from Samuel.
Ọ̀yá.
Happy birthday from David. Happy birthday from
Ẹkúlé ẹkúlé o. Àmọ́ orí o.
Fọlákẹ́dà.
Náà ni mo mú.
Fọlákẹ́dà yá ìjọba.
Ọba tó ń ṣoore fún ni láì wọbẹ̀.
Fọlákẹ́dà.
Fún ẹ, kò sí lé. Olókẹ́rù wa lọlé.
Ọ̀yá, kí lẹ fẹ́ sọ pẹ̀lú grandma? Ọlọ́jọ́ bí.
Ìyá rere ni wọ́n.
Ok. Ìyá rere, ọ̀yá yẹn. Kí ni wọ́n ṣe pọ̀ ní ayé yín? Báwo ṣe nu ayé yín?
Kódà mi ò lè ṣàlàyé tán.
Ẹ lè ṣàlàyé tán.
Ìyá tó ń dúró tọmọ.
Nígbà kíni?
Nínú gbogbo nínú Nígbà tó gún le, wọ́n dúró báyìí.
Nígbà tó gún le àbí? Nígbà rọrùn.
Wọ́n dẹ̀ jẹ́ onígbàgbọ́, ẹni tó ń sin Ọlọ́run tọkàntọkàn.
Ok.
Wọ́n dẹ̀ ń fẹ́ kí ìlọsíwájú bá gbogbo ènìyàn.
Ok.
Kò ń ṣèyà tó máa ń wo èèyàn kan pé kó bàjẹ́ fún.
Ok.
Gbogbo ìdùnnú wọn ni pé kó ṣàdá, kó ṣàdá, kó ṣàdá. Àtọmọ ẹbí àtọmọ Àdúrà mi fún wọn ni pé kí wọ́n pẹ́ láyé.
Kí wàá làdúrà yín fún wọn?
Bó ti wù kán wá pẹ́ tó báyìí, kó ẹmọ kankan má ṣe yọ sọnù mọ́ wọn lọ́wọ́.
Amen.
Àtọmọ àtọmọmọ, gbogbo èrè ni kán jẹ́ fún wọn dọjọ́ ogbó. Sọ ẹ̀yìn wọn kó dáa.
Àmín.
Lórúkọ Jésù, wọn ò gbọ́dọ̀ di ìyá òfò. Ìgbẹ̀yìn wọn kó já sí rere, kó já sáyọ̀, ayọ̀ wọn kó kún àkúnwọ́ sílẹ̀. Ẹni tó máa sọ wọ́n di ìyá ìyà kò lọ́rọ̀ nígbà fún. Ẹ̀mí àwọn wòlíì tó ń dì wọ́n mú láti gbé ewé, torí wọ́n sọ fún wa pé àwọn ò dá, àwọn ò mọ ìyá wọn. Wọ́n yẹ bí wọn ni màmá wọn kú. Ọlọ́run tó dúró tì wọ́n títí di àkókò yìí, tí ò jẹ́ kó ń ṣe wọ́n, kó má ṣe fi wọ́n sílẹ̀. Ayọ̀ Ọlọ́run kó má ṣe fi ìdílé sílẹ̀. Ilé ayọ̀ ní ilé ìbùkún, ilé ògo. Ògo Ọlọ́run kó máa farahàn lára gbogbo wọn.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Ẹ bá mi fún ọ látẹ̀wọ́ púpọ̀.
Mọ́mí, ẹ lọ sọ̀rọ̀, ẹ lọ sọ̀rọ̀, ẹ lọ sọ̀rọ̀.
She's a jolly good fellow.
For she's a jolly good fellow.
For she's a jolly good fellow.
Ẹ bá ti bẹ́ẹ̀dì oní bẹ́ẹ̀dì.
And so say all of us.
Hooray!
And so say all of us. Hooray! And so say all of us. Hooray! For she's a jolly good fellow. For she's a jolly good fellow. For she's a jolly good fellow.
And so say all of us.
Ó yá nílé Oníkòyí ogun bí.
Ó ṣe
Òótọ́ ẹ̀kí kú dán bí pẹyẹkú rẹ́rìn ọmọ ẹ̀rín gidigidi.
Máa bọ́. Ọ̀rọ̀.
Ìlọ olúgbò ò gbọ́dọ̀ máa wo tàrẹ̀sà ò gbọ́dọ̀ mú orògbó lólùkòyí ò gbọ́dọ̀ fojú gbé eégún.
Wàá pẹ́.
Ògún bá mi ní pé mo dolúgbó, ó bá mi lọ́nà mo dèrò ọ̀nà, ó bá mi ní ṣàmùṣàmù
Ogun ni ogun báyọ̀ ni.
Ìkòyí ẹ̀ṣọ́ o. Ọmọ adìílẹ̀dógún ìran bàbá yóò gbọ́ fà lẹ́yìn. Iwájú ni bàbá yín fi ń gbọ́ta. Ọmọ olówó òdùrú, ọmọ àfihàn pépé kéré, ọmọ amẹ́lẹ́sẹ̀ bí Sí òro ọmọ asunkún padé ó yá níjẹun níbi tí wọ́n ti fẹ́ láya, ọmọ oníjẹun, ọmọ olójúgbé, ọmọ olódó ilé àyíká, ọmọ ẹlẹ́ni wọ́rọ̀wọ́rọ̀ ẹni pèpè kú látàpọ̀ èèmàdé bá wà gbẹ́jẹun, ọmọ olójúgbé, àwa lọmọ alákẹjọ bí ọmọ òròyìn ń dún yànmù yànmù, ọmọ wọ́mù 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 lọ́rọ̀ òkè.
Ẹ gbàdúrà o.
Bóyá ní kọ̀ọ̀kan ẹ máa gbàdúrà, ẹ máa gbàdúrà.
Ta ló mú wa? Ṣé ẹ mọ̀ kó wà ní? Ọba gbórí wọlé. Ó kọ́ pé ilé tí wọ́n Èmi ò mọ̀.
Come, come inside. Come. Àti ẹ̀jọ̀ pẹ̀lú ẹ̀yà fọ́tò.
Bóyá ẹ kúrò, ẹ kúrò.
Àjí kó máa kó lọ ní. Sọba yẹn dájú.
You guys should go away. They want to snap. Ẹ ti wo kéèkì lọ, ẹ ti wò lọ lọ. Ẹ gbá bí.
Ṣé a máa lu gbogbo ẹ̀rọ ká máa lù?
Snap here now.
Wait.
Here.
Tó bá gbọ́ pé David wà níbí.
The white.
Ìjọ̀gbọ̀n yẹn á pọ̀. Ọba ibi ló máa gbé.
Aderonke, no block your eye.
Ó dágbére
Ẹ jọ̀ọ́, baby mi tó mọ̀ yẹn kí ẹ dáadáa. Ọ̀yá, change of style.
Ọmọ pọ̀sọ̀ Ee ee ee.
Change of style.
Oya, boss lady, go and take picture. Where is boss lady?
Hey.
Go and take picture now.
Bóyá ẹ dúró.
Ẹ ṣé o.
Ẹ ṣé sá.
Ó dàjọ́ ti yà lọ.
Ẹ ti ṣe
God cake o. Àná.
Mom, I cannot fix picture.
Picture wà.